Ọwọ́ tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń dààmú aráàlú ní Sango-Ọ̀tà. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà nílùú Sango-Ọ̀tà nípìnlẹ̀ Ògùn làwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́ta kan wà tí wọ́n ń ran àwọn ọlọ́pàá tẹ̀sán ọ̀hún lọ́wọ́ lórí ọ̀nà tí wọ́n máa gbà láti rí àwọn ẹlẹgbẹ́ wọn yòókù mú. Bákan náà làwọn ọlọ́pàá láwọn máa tó fojú gbogbo àwọn ẹni táwọn bá rí mú lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn láàrin ìlú náà balẹ̀-ẹjọ́. Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́ta tọ́wọ́ tẹ̀ ní Ahmed Ògúntóyìnbó, ẹni ọdún 27, Síkírù Kọ́mọláfẹ́, ẹni ọdún 32, àti Abíọ́lá Aláṣẹ̀bí, ẹni 30 ọdún. Aláròye gbọ́ pé ìpàdé ẹgbẹ́ òkùnkùn Àyè làwọn ọmọ ẹgbẹ́ náà fẹ́ ṣe, àti pé òwúyẹ́ kan ló lọ́ọ́ sọ fáwọn ọlọ́pàá àgbègbè Sango-Ọ̀tà ọ̀hún. Lójú ẹsẹ̀ táwọn ọlọ́pàá ti gbọ́ nípa ìpàdé aburú ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ láti mọ ibi ìpàdé wọn. Kò sì pẹ́ rárá táwọn ọlọ́pàá fi mọ ibi ìpàdé náà. Ní nǹkan bíi aago 9 àṣálẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2023 yìí lọ́wọ́ tẹ àwọn mẹ́ta ọ̀hún lákòókò tí wọ́n ń ṣèpàdé ẹgbẹ́ wọn lọ́wọ́. Ṣe làwọn ẹlẹgbẹ́ wọn sá lọ kọ́wọ́ má bàa tẹ̀ wọ́n. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n wà ni wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Àyè làwọn, àti pé ọjọ́ náà ti pẹ́ díẹ̀ táwọn ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Òdùtọ́lá ti lóun ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, àti pé láìpẹ́ yìí làwọn máa tó fojú gbogbo àwọn tọ́wọ́ bá balẹ̀-ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n mú wọn fún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.